Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ní ìṣọ̀kan. Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì orí 143 ẹsẹ̀ 1. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Orin Dáfídì orí 143 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé orin Dáfídì orí 143, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó dàbí òróró ìkunra iyebíye lé orí tí ó ń sàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Árónì tí ó sì ń sàn sí etí aṣọ rẹ̀. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ìrì Hámónì tí ó sàn sórí òkè Síónì, nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún àti ìyè láéláé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọlọ́run fẹ́ràn ìṣọ̀kan. Níbikíbi tí ó bá ti rí àwọn ènìyàn tó péjọ ní orúkọ rẹ̀, yóò farahàn. O lè rí àpẹẹrẹ gidi èyí nínú ìwé Króníkà kejì orí 5 ẹsẹ̀ 13 tó kà báyìí pé, ó sì ṣe bí ẹni pé ẹnìkan nígbà tí a gbọ́ ohùn àwọn afùnpè àti àwọn akọrin bí ohùn kan láti máa yìn ín àti láti máa dúpẹ́ fún Olúwa, nígbà tí wọ́n sì gbé ohùn wọn sókè pẹ̀lú ìpè àti kíḿbálì àti ohun èlò orin láti máa yin Olúwa pé ó ṣeun, àánú rẹ̀ sì dúró láéláé. Nígbà náà ni ilé náà kún fún àwọsánmọ̀, àní ilé Olúwa. Króníkà kejì orí 5 ẹsẹ̀ 13. Ní ibi kíkà òkè yìí, bí àwọn afùnpè, akọrin àti olórin ṣe kọrin bí ẹnìkan, ìwàláàyè Ọlọ́run sọ̀kalẹ̀ bí àwọsánmọ̀, ó sì kún inú tẹ́ḿpìlì. Ọlọ́run fẹ́ràn rẹ̀ nígbà tí àwọn ọmọ rẹ̀ bá ń sìn ín ní ìṣọ̀kan. Ìdí nìyí tí Jésù Kristi fi sọ nínú ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 20 wípé níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá kó ara wọn jọ sí ní orúkọ mi, níbẹ̀ ni èmi ó wà ní àárín wọn. Ní yàrá òkè nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 2, Bíbélì sọ pé nígbà tí àwọn ènìyàn fi ọkàn kan wà níbì kan, ẹ̀mí mímọ́ kún inú ilé náà bí ìró ẹ̀fúùfù líle. Níbikíbi tí àwọn onígbàgbọ́ bá péjọpọ̀ sí ṣọ̀kan, Ọlọ́run yóò farahàn nínú ògo rẹ̀. Bíbélì kíkà tòní sọ fún wa pé nígbà tí àwọn ará bá wà ní ìrẹ́pọ̀, ó dàbí òróró ìkunra tí a dà sórí Árónì tí ó sì ṣàn lọ títí dé ẹsẹ̀ rẹ̀. Ǹjẹ́ o mọ ohun tí ìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí pé ìgbà tí àwọn ènìyàn Ọlọ́run bá wà ní ìṣọ̀kan nìkan ni àmì òróró lè ṣiṣẹ́ láàárín wọn. Láìsí ìṣọ̀kan, ìfàmì òróró yàn àpapọ̀ kò ní ṣiṣẹ́. Ìdí tí ọ̀pọ̀ àwọn ìjọ kò fi ní ìrírí agbára Ọlọ́run láàárín wọn ni pé wọn kò wà ní ìṣọ̀kan. Nígbà tí àbòsí, asọ̀ àti ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn bá wà, má retí kí agbára Ọlọ́run ṣiṣẹ́. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ti Ọlọ́run, nítorí náà Ọlọ́run kò lè wà níbi tí wọ́n bá wà. Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 12 sọ pé onírúurú ẹ̀yà ara kan ni a jẹ́. Tí ọwọ́ bá ń ṣe ìlara ojú, tí ẹsẹ̀ sì ń bá orí yan odì, báwo ni ara ṣe fẹ́ ṣiṣẹ́ dáadáa?
Nígbà tí a bá di ọ̀kan nínú ìjọ ìbílẹ̀ wa àti nínú ara Kristi lápapọ̀, a ó rí àwọn iṣẹ́ ìyanu ńlá láàárín wa tí yóò ya gbogbo àgbáyé lẹ́nu. Tí o bá jẹ́ olùṣọ́ àgùntàn tí ò ń ka èyí nísinsìnyí, o gbọ́dọ̀ rí i dájú pé o yanjú onírúurú asọ̀ láàárín àwọn òṣìṣẹ́ tàbí àwọn ọmọ ìjọ ìbílẹ̀ rẹ lónìí. Kókó inú ẹ̀kọ́ wa tòní: Ọlọ́run fẹ́ kí ìjọ rẹ̀ kí ó wà ní ìṣọ̀kan. Nítorí náà, ẹ má ṣe gba asọ̀ ìsọ̀rọ̀ lẹ́yìn òdì láàyè nítorí pé kì í ṣe ti Ọlọ́run. Ibikíbi tí wọ́n bá sì wà, Ọlọ́run kò ní sí níbẹ̀. Tí a bá fẹ́ kí Ọlọ́run kó wà nínú ìpéjọpọ̀ wa, a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan. Nítorí náà, pé ẹnìkan nínú ìjọ ìbílẹ̀ rẹ lónìí kí o sì sọ fún un pé mo fẹ́ ọ pẹ̀lú ìfẹ́ Kristi. Orin Gbàtàbólúwa rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Ọba Kìíní orí 16, orí 17 àti orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.